Oríyọmí ò máa gbóhùn lẹ́nu mi, ó kú ayẹyẹ ọjọ́ ìbí òní. Ó ti ṣèyí, wàá ṣe 40, wàá ṣe 50, mo ní wàá ṣe 200 lórí ilẹ̀ alààyè, ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Every September 9 speaks about you. Ẹni rere ńlẹ́ ọmọ wọn nìbàdàn, Mèsì ọ̀gọ́ nílé Olúyọ̀lé, ọmọ àjòròsùn, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun, àgbàlá Ògúnmọ́lá ń bójú tí bàbá ẹlòmíín lọ, ìlú Ìbíkúnlé alágbàlá jayajaya, ìlú Àjàyí ògbórí ẹ̀fọ̀n sá fìyàfìyà, ìlú Látòósà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ńlẹ́ ọmọ wọn nìbàdàn, ọmọ ajẹgbíjẹ karahun, ọmọ àfikàràhun fọ́rímù. Ṣebí báyẹn ni wọ́n ń kíyìn nílé bàbá tó bí ọlọ́mọ Oríyọmí. Ìbàdàn kì í bá ní ṣọ̀rẹ́ àìmúni lọ sójú ogun. Ìjà àgbòrò ń bí ìjà àgbòrò, a ní ìjà àgbòrò làrùn Ìbàdàn. Ẹ̀yin lọmọ agbọ́ sásámàsà, ẹ̀yin lọmọ agbọ́ yàyàmáyà, òkè gúlútú, igbó tí wọ́n ti ń bá sábàrì, igbó sùúrù tí bàbá tiyín ti ń bolókun, olókun àdìgẹrẹ ọ̀sábàrí òkọjà. Bó bá dọjọ́ ọjà ẹ ránṣẹ́ pa sábàrì, bó bá dijọ́ aré àpé, bó bá dijọ́ aré kẹ́ ẹ ránṣẹ́ polókun. Àgbò dúdú lẹ fi ń ba sábàrì, ewúrẹ́ dúdú lẹ fi ń bolókun. Ìbàdàn màrímà kọgun, Ìbàdàn májàmájà bí ìtọ́jọ́ kan, èyí tẹ̀ ẹ̀já lógbólógún tí Ìbàdàn kúrè. Ìbàdàn béèrè kó tó wọ̀ níbi ó lè gbé ń jàre olóhùn. Bíbàdàn tí ń gbonílé ń bí bẹ́ẹ̀ lẹ́ ń gbàjòjì. Ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyípo ń mu, àṣejìrẹ́ lomi àbùmú àbùwẹ̀ nílé Ìbàdàn. Oríyọmí Timothy ọmọ Mákindé, ilé arákòyí ẹ̀ṣọ́ ọmọ agbọ́yún yanbí ńlọ́lú ní ọlọ́tẹ̀, ọmọ alẹ́rìí kúpogun, ọmọ àbàtì ẹ̀yọ̀. Ìkòyí sáàrògùn, à Ìkòyí káàrògùn, Ìkòyí sáàrògùn, ogun tó lọ, ogun àjàwẹ̀yìn ní múlẹ̀ Olúkòyí wù mí gbé ń bógun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá yín sú mi ń lọ. Ọmọ ogun bá mi nígbò òmòdolúgbó, ogun bá mi lọ́dọ̀ Oríyọmí, ogun bá mi lọ́dọ̀, ọmọ ogun bá mi lọ́dọ̀, mo dọba ọ̀dọ̀. Ogun bá yín lórí ìrókò lẹ́dọ̀ọ́lù sísí Ìkòyí ọmọ ọgbọ̀n oyún. Ẹ̀sọ́ kan kì í gbọ́ta lẹ́yìn, ń bí gbangba wájú lẹ́sọ́ tí ń gbọ́ta. Ẹ̀sọ́ tó bá gbọ́ta lẹ́yìn kọ́ Oríyọmí, ǹbẹ́sọ̀ tó bá gbọ́ta lẹ́yìn ló ṣojo, ẹ̀sọ́ tó gbọ́fà lẹ́yìn ló ṣòdo. Lọ́bí lólú ọmọ akúfẹ́yẹ jẹ arógun màsà, ọmọ lẹ́yìn lọ́rùn, ọmọ àfikànlẹ̀, ọmọ àfikàn lóògùn. Igun balẹ̀ wọ́n á jorí, àkàlà balẹ̀ wọ́n á jẹ̀dọ̀. Ilé ọmọ Ìkòyí o, ọmọ àdìgúnlẹ̀ kàkà kógun tó dé. Ìkòyí ọmọ gbélégbègbè gbé níjù, gbé ní Ṣakí, gbé nígbàdàn. Ìkòyí ò mọ̀ pé bìkan là kì í gbé. Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ agbọ̀n tẹ̀rín ikú sá, ọmọ àsọgbódilé ńbẹ́yìn lọ́mọ àṣàtàndọ́jà, ọmọ àsọgbẹ́dì ìgboro. Ìgbẹ́ ni wọ́n ti làwọn ò wálé mọ́, àròníwálé Oníkòyí ò sinmi ogun ni wọ́n ń kí ẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ gbọ̀nyìn, ọmọ gbọ̀nyìn, ọmọ gbọ̀nyìn gbọ̀nyìn tó so mẹ́sẹ̀ Olúkòyí lẹ́yìn ọrùn tí ò jẹ́ ṣe Olúkòyí ó lè jẹ́ kó. Ẹ̀yin lọmọ ẹrú ọ̀fà, ẹ̀yin lọmọ aṣíjú àpò rírí tí dá gbogbo ọ̀fà sọ́fun, ẹ̀yin lọmọ apọ̀fun yọ̀yọ̀ tí dàpọ̀ ọ̀fà sílẹ̀ yan bí ńlọ́lú. Òkú àṣeyẹ ọjọ́ bí òní, ó ti ṣe tọdún yìí, wàá ṣe púpọ̀, àkànnàmàgbò kì í.